Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ní di awíládé.
Ó jọra wọn lọ.
Kò lè bá sábà tẹ̀sán yẹn, gbogbo ayé ló mọ̀.
Àlùbáríkà tí ò ṣeé fi wé.
President àti gómìnà ni wọ́n jọra wọn.
Aláṣẹ Kòkókó Hotel.
Alájà Rálì.
Gbogbo ìyànà pàjá àwọn tí wà ń bí onílé yamiyami.
Ṣó ti yé?
Akí àlùbáríkà ajé.
Ẹ̀ṣẹ̀ gangan.
Ẹ̀ṣẹ́ àlùbáríkà ẹ̀ṣẹ́ Mọ́fì.
Àlájì ẹ̀ṣẹ̀ Mọ́fì lágbàdo number one ni.
The chairman gbogbo Toran. Ìjọba Toran l'Ogun State. Up Toran! Up Toran! Up Toran! Àbúrò Jango l'Ogun State ó ta lẹ́nu.
Bákan náà, mo kí gbogbo àwọn tí NACO pátápátá látòrí Mayor NACO.
Méjọ.
Túndé NACO.
Méjọ gbogbo NACO.
Ẹ bá mi ṣètọ́jú.
Ọmọ Ibro too much money.
Èèyàn Blessing náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
NACO ní bàjẹ́.
Nísìnyí, àgé àkàrà òyìnbó. Haji Razak, ó yẹ ká gbà kankan lórí àkàrà yìí.
Bákan náà, mo kí kìnìún alájì gbogbo abẹ́ táǹkì ní ọgbà. Mo kí alóúnjẹ mọ́rùfù.
Ẹgbẹ́ tí àyẹ̀wò báyìí.
Àwọn ọmọ mọ́tò Èkó, Èkó mọ́tò. Kìnìún alájì, mo kí ẹ dáadáa. Alóúnjẹ mọ́rùfù, ẹ bá mi ṣètọ́jú ọyán bọ́dí Rashidi.
Ẹ máa gbé tí àyẹ̀wò bí báyìí níwájú báyìí.
Kìnìún alájì.
Ẹgbẹ́gbẹ́ wa báyìí.
Ẹni sí ayé o.
Ó yẹ fèsì kó fèsì kéèkì yẹn.
Ilẹ̀.
Kó fèsì kéèkì yẹn.
Blessing. Bá mi ṣètọ́jú Túndé Nákò, Mayor NACO.
Yes. Bẹ́ẹ̀ ni mò ń kí Prince Alaba Lọ́nsìn dáadáa lẹ́ẹ̀kan sí i.
Gbogbo oríta fọ́rìn.
Bàbá lọ́sìn adìyẹ ìmùlẹ̀ tímọ́tímọ́ bá mi.
Lẹ́kọ̀ọ́ fọ́rìn, Kàṣó fọ́rìn.
Bàbá àlùbáríkà Tasmap Adéolókun, instrumentalist.
Ọdún bàkú.
Látara sẹ́fù ìkọ̀nà, lọ́kọ̀ fújì ní ṣètòlé, láti lè fi wé sọ́fù yàrá. My eight is up for me. Bàṣẹ àdàlà ìbá kọjá tí kì í kú. Bàṣẹ with my style. Alamu my style. Ojú ojú ló tẹ̀lé ẹ̀. Ojú ojú ló tẹ̀lé ẹ̀. Kò ṣe fi ìlànà láì ṣayé láì ṣàbọ̀ fún ògbò. Ọmọ jẹ́ àjọ ṣẹ́yẹ̀ ìwé òjú. Ọ̀rẹ́ ní ìlú ọ̀sẹ̀ ọba ọ̀sẹ̀ àgbà ìjọba náà. Bó o ṣeré kí ní ìlú oṣù, Tóbi lè tó ìyá àlá gbogbo ìgbẹ́ lọ́wọ́ dáadáa jẹ́. Torí mo tọ́tọ́ ní ilé ayé yìí, làṣẹ máa ń yàn ọ́ òdo òdodo bá ṣe. Ìjọba. Ojú pé kú bàbá wà sórí o, èmi dájọ́ ọ̀gbẹ́ ọ̀gbẹ́. Ẹ̀sìn ṣe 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 dáadáa. Ẹ̀sìn ṣe ẹ̀sìn ṣe ẹ̀sìn dáadáa ṣe dáadáa. Ẹni ṣe orí bàbá obìnrin kan fún ọ̀ṣẹ́ ìta. Ẹjọ́ ẹjọ́ wà rẹ̀. Ẹni ṣe orí bàbá obìnrin kan fún ọ̀ṣẹ́ ìta. Ẹjọ́ ẹjọ́ wà rẹ̀. Mo ti lé ìlú ọkùnrin ìgbà ọkùnrin ìgbà ọkùnrin ìgbà rẹ̀. Lé ìlú. Táwọn ọba ṣe kàn ọmọ wa tán. Táwọn ọba ṣe kàn ọmọ wa. Táwọn ọba ṣe kàn ọmọ wa. Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹ̀rọ ẹgbẹ́. Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹ̀rọ ẹgbẹ́. Ẹ má lè kéré sáyà wọ̀. Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹ̀rọ ẹgbẹ́. Ẹ máa ṣe lórí ọ̀rọ̀ kankan. Àwọn ẹ̀dá ọ̀dọ́gba àkọlé. Àkọlé. Àkọlé jáde. Àwọn ẹ̀dá ọ̀dọ́gba àkọlé. Jọ́ọ̀rọ̀ àríwáṣe. Ṣé wọ́n fẹ́ ní lọ́sọ̀ ìdílé? Yóò bí ọpọlọ náà. Òkè ọ̀pọ̀ ọ̀nà yìí lọ. Àlọ́ èmi bàtú náà. Àlọ́ èmi bàtú. Ó tí ọlọ́lọ́ fi hàn lọ́wọ́ làbí o. Ẹ̀gbọ́n tù tù. Ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹ̀rọ. Alùpùpù fújì pàṣẹ. Kàbíkà tún fújì àlàbí. Ẹ̀rọ sábà ń pàṣẹ. Ọ̀gá náà fújì rẹ̀ ìjọba ń sọ̀rọ̀. Ìjọba onífújì àlàbí wọn bá wọn. Inú àwọn bá ń dùn lójoojúmọ́. Ìwọ́n jẹ́ ńlá sọ̀rọ̀ ẹ̀rọ mi. Tàbí àìsí ìrè. Ọmọ bí ọdún kan tó bí ìdìbò rẹ̀. Ìgbà tẹ́gùn ẹ̀jẹ̀ dára o. Ìgbà tẹ́gùn ẹ̀jẹ̀ rẹ̀. Ìgbà tẹ́gùn ẹ̀jẹ̀ dára. Èmi ọba gbọ́. Ọmọ ènìyàn aṣọ ìwé àná. Èmi ọba gbọ́. Ọmọ ènìyàn aṣọ ìwé àná. Àwọn ènìyàn tí ó wí. Làwọn afẹ́ni bẹ́ẹ̀ kan bàbá àzùmọ̀ àtẹ́rù. Ọmọ ìyàpọ̀ ní ọ̀rọ̀ bàbá. Ọmọ
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.